Àsìkò ti tó táwa mùsùlùmí wa jáde tán pẹ̀lú gbogbo evidence ta ni láti fìdí ẹ̀ múlẹ̀ yìí pé àwọn Christian ló ń terrorize the country. Wọ́n kàn ń pariwo àwa mùsùlùmí ni. Gbogbo àwọn evidence ta nípa wá tá a máa bẹ̀rẹ̀ sí ní kún wọn jáde. Àwọn evidence tó jẹ́ pé shot sábà ń gbá fún yín, kò sí bàbá ńlá keeper tó fẹ́ mú. Ẹ ti dáràn, ẹ máa defend ẹ̀mí yá fẹ́ bọ́. Ọmọ tó bá níyà wọn ò ní sùn ni ó ń gun òní fojú kun oorun. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń rí fídíò yìí, ẹ bá mi share rẹ̀, ẹ jẹ́ kó go viral dáadáa. Gbogbo àwọn nǹkan tá a máa máa review fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn àṣírí, gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ táwa mùsùlùmí tá a ti overlook, tá a ṣe bíbá yìí pé a rí látàrí pé à ń wá báwo ni a sì máa solve problem country, a fẹ́ fi tọrọ ẹ̀sìn ṣe. Ṣùgbọ́n gbà táwọn people tó jẹ́ pé tẹ́nìtì bá ti ṣẹlẹ̀, àwa mùsùlùmí nìkan ni wọ́n attack, kò sí problem. Gbogbo àwọn evidence táwa náà níyẹn, a máa mú jáde. Now, ẹ wo fídíò tó wà lókè yìí. Ẹ jẹ́ kí n sáré play fídíò yìí fún yín. Bismillah.
My name is Nathaniel Samuel. I attend, in fact, I'm supposed to be a pastor at Living Faith Church because I did the WOFBI, Word of Faith Bible Institute. So my name is Nathaniel Samuel.
Is there any way by accident that name is Muhammad?
There is no way by accident. Or my name is Nathaniel Samuel.
Ẹ wo fídíò tí mo ṣẹ̀ṣẹ̀ play tán yẹn. Orúkọ bọ̀bọ̀ yìí ń jẹ́ Nathaniel Samuel. Nathaniel Samuel, ó gbé bomb, ó fẹ́ lọ sọ sí ṣọ́ọ̀ṣì kan ní Kaduna. So ọwọ́ wa tẹ̀, ó tiẹ̀ ti gbé bọ́ǹbù yẹn sílẹ̀, ó ti sá jáde already. So ọwọ́ wa tẹ̀. Ìgbà tọ́wọ́ tẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní interrogate ẹ̀ ní ṣọ́ọ̀ṣì ń bẹ̀. Ìgbà tí wọ́n interrogate ẹ̀, ó lórúkọ wọn ní Muhammad Sani. Muhammad Sani. Wọ́n wá hand over ẹ̀ láwọn ọlọ́pàá lọ́wọ́. Ìgbà táwọn ọlọ́pàá máa gbá mú, tí wọ́n máa bẹ̀rẹ̀ sí táwọn ṣiṣẹ́ tí wọ́n bó ṣe yẹ kí wọ́n ṣe lórí ẹ̀, ó padà jẹ́wọ́ pé Nathaniel Samuel lórúkọ òun. Ẹ rí nínú fídíò yẹn tí wọ́n ń bí léèrè pé ṣé is there any way tí orúkọ ẹ̀ ń gbà jẹ́ Muhammad? Ó ní no, pé Nathaniel Samuel ní orúkọ òun. Meanwhile, Muhammad Sani lórúkọ tó dá fún wọn nígbà tí wọ́n gbá mú nínú church. Now, kó mọ́ wá bá wa dàbí gba pé bóyá mo ń sọ àhesọ ọ̀rọ̀, Punch lélẹ́yìí tó gbé ọ̀rọ̀ yìí. Ó ní the police came to pick him up at the church. At the time he was interrogated at the church, he told the church that his name was Muhammad Sani, but when he was handed over to the police, the police told everyone that his name was Samuel Nathaniel. Káwọn wá fẹ́ play politics pẹ̀lú wa, kẹ́ máa wọ àwọn CAN o. Ìgbà tí CAN máa gbé ọ̀rọ̀, CAN wá sọ wípé, "I don't care what his name is. All I know is that a criminal wanted to blow up a church and kill people. The police will find out who his sponsors are and not play politics with his name." Ẹ̀yin náà imagine, tó bá jẹ́ pé mùsùlùmí ní arákùnrin ìlú òdodo, ẹ dákun, kí ni wọ́n bá máa sọ? Kí làwọn people máa wí? Ṣé wọ́n máa sọ wípé kí wọ́n máa play politics pẹ̀lú orúkọ ẹ̀? Ṣé wọ́n máa sọ wípé criminal is criminal? Wọ́n ní ever sọ̀rọ̀ ẹ̀ bọ́ torí pé wọ́n rí pé ọmọ àwọn ni. Ẹ wá máa wo ohun tó fọ́ ni o. Bọ́bọ́ ẹ̀ gangan fúnra rẹ̀, daddy tiẹ̀ gangan pásítọ̀ ni. Ó dẹ̀ gbé bomb, ó gbé lọ sí church, ó fẹ́ lọ blow church. Ìgbà tó fẹ́ lọ bomb church nísìn, assuming yìí pé ó wà successful, kí ni wọ́n á sọ? Wọ́n á láwọn mùsùlùmí wá bomb church. At the end of the day, ó padà jẹ́ ọmọ wọn náà ni. Tá a bá wá ń béèrè yìí pé àwọn wo ló ń terrorize the country, wọn á láwọn mùsùlùmí ni. Ṣé mùsùlùmí lélẹ́yìí báyìí nísìn? Lára àwọn evidence tá a ní nìyẹn tá a dẹ̀ máa máa béèrè lọ́wọ́ ẹ̀yin Christian wípé àwọn wo ni terrorist, ta ló ràn? Ṣé mọ̀ wípé a padà rí ẹ̀rí kankan wípé àwọn tí wọ́n rán lélẹ́yìí? At least sábà sá interrogate ẹ̀, yóò sá lè ṣàlàyé àwọn wo ni wọ́n rán. Kò padà sí bóyá wọ́n padà wá sọ̀rọ̀ nípa ẹ̀ wípé tọ̀, àwọn báyìí ni wọ́n rán o, àwọn báyìí ló jẹ́wọ́ wípé wọ́n rán o. Wọ́n bomb mosque, láìmọye ìgbà ni wọ́n ti bomb mosque, but when Christians want to talk, they will say they are bombing church, they are bombing church. It is only church that they are bombing. Àwọn ọmọ Ìgbò tiẹ̀ wá ní pattern kan, anytime tí wọ́n bá gbọ́ wípé wọ́n pa mùsùlùmí, they are brothers. Meanwhile, àwọn èèyàn wọn náà ni wọ́n ń bomb. Ẹ wá tún wá mọ tí ó funny ní wípé àwa mùsùlùmí lọ́lọ́run ló ń sábàbí àti máa protect the country. Lọ́nà wo ni wípé tẹ́ bá lọ wọnú military lónìí, àwọn mùsùlùmí ló pọ̀ jù ńbẹ̀, àwọn Haúsá Fúlàní ló pọ̀ jù nínú military lónìí. Ìbéèrè wa rèé, àwọn wo ni terrorist? Ẹ̀yin Christian, ẹ dá wa lóhùn, àwọn wo ni terrorist? Ọmọ yín ní amú tó ń bomb church, ọmọ yín ní amú tó ń bomb church. Àwọn wo ni terrorist?